Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
That was so party. That party, up till now, they are still celebrating the party. You feel your face is show, your shoe shine, your hair fine, you beautiful with your this thing, you do like this, do like this. Uh-uh. They no dey. They no dey. Everything, everything, there's very problem. You know now. So don't write everywhere. You package small. Only write where everybody know you. You use Google. As you use Google, let Google stay. Google black, no CPC. Ah, you understand? The English, okay. The English, no, okay. Okay. Help me tell her. Ìjọba òkè. Don't go everywhere to write. You hear? Make I brush up my English more. Abi, you understand? No English? No English? See, let me tell you something. You need to package yourself. You don't supposed to be writing under every comment section or every pages. You have to package yourself. Is that clear? Now you turn yourself to general, you know, it's not supposed to be like that. See that your friend, that your close friend. You can't see her dropping comments everywhere. We always see her online. She can only respond to people that drop something on her particular page, on her own page, on her own post. You understand? Ẹni tó ń wò kí wòran náà. Ah, jọ̀ọ́ o. Jọ̀ọ́ o. In your voice, jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o, please. Ah. Kí lorúkọ ẹgbẹ́ wa? APC, ẹgbẹ́ onígbà original Afẹ́nifẹ́re. Bó bá wù yẹn bú mi. Ah. Bado Badoski, ohun tó fà á nìyẹn. Sẹ́yìn tèmi, ẹgbẹ́ ìpolówó 30,000 CCTV ava. Má jà o, má bù mí o, má lè wà fọlọ́pàá gbé mi o. No, I'm just trying to, mo kàn try láti, mo jẹ́ observer ni, mo dẹ̀ sọ nǹkan tí mo rí lórí social media. Ẹ má bù mí, èmi ò ń já o. 30,000, ẹ má bù wá o, kì í já o. So ẹ̀yin èèyàn, Badoski, àwọn ò fẹ́ rí comment ẹ̀ kiri o. It's not good. Package yourself small. You understand? Your level is not like every other kìíní now. So try láti package ara ẹ. You understand? Má fi ọ́fíìsì yẹn wọlé o. Then kò dẹ̀ try láti tún beef up security ẹ̀, because anytime you go out, ah, mo dẹ̀ ń gbọ́, ah, hey, ẹ tó bá lọ jẹ́ta gbangba àbí ibi tí ò sí kámẹ́rà, Badoski, àti pé ó gbọ́dọ̀ respect ọ́fíìsì yẹn. Mo like nǹkan tó ṣe, to be sincere. I love it. I love you. Really prove yourself. You really prove yourself. In fact, tó bá lọ ṣe otherwise, ó máa dójú ti ọ̀rẹ́ ẹ̀ gangan. Inú máa dùn, ó máa dùn sí ọ̀rẹ́ ẹ̀, ó máa dùn Fúnkẹ́ gan, ó máa dùn gan. You understand? Ó máa dùn because bí Fúnkẹ́ ṣe ṣòṣèlú tó, bí gbàgbó ṣe pọ̀ tó, she has never come to social media to reply anybody. Ó ṣòṣèlú gan. Fúnkẹ́ ṣòṣèlú gan. Gbàgbó sí yẹn bó tiẹ̀ tó lọ sọ position tó yẹ ti gbàgbé nà. Èmi fúnra mi, mo fẹ́ kà, mo fẹ́ bú Fúnkẹ́ pa ọ̀ bíbù tèmi ò ń ṣe kinní o. Ẹ mọ̀ pé àwọn èébú ẹ lè wọlé, wọ́n máa gbowó ẹ, ó máa wéèsì owó ni, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ibi tá a ti mú fún Fúnkẹ́ nìyẹn tó rà mọ́ pé bó ló ti fẹ́ ṣe. Adẹ̀dùpẹ́ fọlọ́run, ọ̀gá ẹ̀ ní ìsìn lọ́jọ́jọ́ kínní ìyẹn ti yá sákò jandọ̀ ẹni ẹlẹ́ni.
Ó ti yá, ó ti di APC, ó ti di APC. You understand? Ta ló máa sanwó nù? Collation tó ń ṣe up and down gan ní ìsìn. Ọjọ́ kan wà máa analyse collation yẹn fún yín. Ìjọ tí n bá ti analyse collation yẹn, but reason tí mi ṣe tí analyse collation, ó ní reason, but ìjọ máa analyse collation yẹn fún yín. Ṣé yẹ yín? Ìjọba analyse ìjọ ilẹ̀ máa ẹ kúrò pé tí ì bá sọ, ó máa rí. Àbá sọ ohun tó bá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a máa sọ fún yín, ó dẹ̀ máa wá bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ọlábísí Ìyàndé, wọ́n ní ìlara bẹ́ẹ̀ ni Tóbi Sincere nínú kinní wọn yẹn, èlélélè 30,000. Ẹ rí 30,000. Àwa ní wọn lórí ìṣù. Ẹ má para yín. 30,000. Ẹ wọlé, ẹ bẹ́ lè ṣe bó ṣe dáa. Kọ́lọ̀ ilé mẹ́ta nìyà àbí mẹ́ta kọ́? Àbí ṣé méjì ni? Ìkẹta dá. Ẹ wọlé eré 25,000 ni, 25. Kọ́ bá àwọn ẹ̀kọ́ sá kí ló kàn wá pẹ̀lú kínní. Ẹ bá mi mú last one mi wá. Gold, kò sí gold níbí báyìí. Ó yẹ fi gold sínú, kò sí níbí. Ṣẹ́rẹ́lẹ̀ eléyìí jẹ́ two tones, ó jẹ́ gold and rose gold, 25,000. Eré kìlò ń sá. Tí n bá gbérò eléyìí sọ́rùn, bí n bá ti gbérò eléyìí wá sọ́rùn wá sí party ẹ̀, tí n bá gbá sí party ẹ̀, kó o lé mi padà, kó o ló ní 20, kó o ní jewelry mi ìwọ góòlù ẹ ò bá lé mi padà, kí ló kàn mí? Èmi fúnra mi, tí n bá ti fi àtìkè mi yẹn gbé, lẹ bá dárùn. Elé gold and silver lélẹ̀. Ṣé eléyìí ò tó nítọmọlúwàbí? Òun wá góòlù kiri wà pẹ́ńbẹ̀. Badoski, Badoski, ìwọ tọ́lọ́ ti kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá lọ wà níbi tí ilé ó wà nílé owó oníkàwọn èèyàn máa ẹ lọ ẹ wò tẹ́ ẹ máa wádìí kínní yẹn. Aláàjì ló dá kínní yẹn lẹ̀. Ẹ bóyá yẹn ná owó, ọmọ yẹn máa ń gbé dání kí ó máa náwó gidi ni. Kó tiẹ̀ tó wà níjọ pẹ̀, mo mọ̀ pé kò jẹ́ ná. Ó máa fẹ́ ṣe bíi civil, ó máa ṣe bíi civil servant níbẹ̀ yẹn. Ṣé àwọn kan máa ṣọ ọ̀ bóyá ó ti gbé ọjà ńlá kan sóyè yín. Aláàjì kẹ̀dẹ̀rẹ̀, ọmọ aláàjì máa ń kí gidi ni. Aláàjì tó mọ àwọn tó ń san gidi, tó bá nínú àwọn tó máa ń san owó nínú àwọn ní tíátà yẹn, Badoski wà nù wọn o. Kó tiẹ̀ tó di kó déjọba òkè láéláé. Ọmọ tó dẹ̀ ti máa ó máa ti gbé dání dákúdákú dànù dànù. Má bínú o jàre ìyá mi. Bó ṣe ṣe túbọ̀ máa ṣe the calmness must remain, the calmness must remain. Torí mi fẹ́ kó o gbàpò tìbà ní fún nǹkan tó tiẹ̀ ṣe, àní máa campaign fún ẹ lọ́fẹ̀ẹ́. Mi ní ìdí kankan lọ́wọ́ ẹ, máa kàn campaign ní irú àwọn tá a fẹ́ nìyẹn. Èèyàn lè ṣe bẹ́ẹ̀ yẹn fún mi níbẹ̀ yẹn tí bá là ń gbajú. Èmi ò fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà ìtí Badoski kan lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Sisi ìyá Ọ̀ṣun, má lọ máa ṣe bẹ́ẹ̀ sáwọn èèyàn lágbo, má máa lọ sáì ṣe bẹ́ẹ̀ sáwọn, torí tó bá lọ pàdé irú àwọn baálé Elizabeth, àwọn tó nírú ẹ̀hónú irú tèmi, àwọn tó nírú inú èmi máa jù fún lẹ́sẹ̀ kò first attack yẹn, ó ti wà fẹ́mi láti kékeré ni. Èèyàn á ṣe bẹ́ẹ̀ fún mi, ó ní lọ, ó ní fáráyé lọ, wọ́n máa là wá kúrò ńbẹ̀ ni. Èmi wọ́n máa là wá kúrò ńbẹ̀ ni. Torí máa ṣàbàyí tí bá kọ́ sẹ̀ nígbò, èmi àbí kí ẹ ní mọ ibi tí kinní yẹn ti máa wà. Tí n bá yẹ bàtà máa là mọ́ ẹ lẹ́sẹ̀. Èmi ní ìtì ẹ̀ mọ́. Jésù mi ò jẹ́ kára mi wálẹ̀ o, Ọlọ́run gbà mí o, jẹ́ kí n gentle o. Gentility, I need it now. Ó tẹ̀ sí gentility is not stupidity. Ṣebí ti ẹni náà ládẹ́ ń sọ, ṣùgbọ́n rú èmi, èmi ò fi ẹ wò wọ́n lọ pàdé irú èmi lóde o. Ara tèmi ò balẹ̀ dé gbogbo bẹ̀ yẹn o. Badoski, ó ti ṣe dáadáa, ó ti ṣe dáadáa, ó ṣe dáadáa o. Má wà lọ sọ pé torí pé mo sọ pé má sọ pé torí pé báyìí pé mi ni máa là ń gbàjú, tó bá kan ọjọ́ mi, má tún lọ là, má lọ làwọn èèyàn gbàjú, kó má lọ ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ ẹ lọ́wọ́ o. Mi ò ṣeré.
Adébùkọ́lá lọ, you know me now. Ah, èmi ò ní gbà. Èmi violence, èmi gangan orúkọ mi tó bá ti kọ Baálé Elizabeth capital, tó bá ti kọ pa word and opposite, Ọbalẹ̀ Elizabeth, violence ni. Èmi fúnra mi, àrẹ àrẹ, bí mo ṣe máa rìn tí bá ti ń jáde, bí bá ti ń rìn báyìí, mi ò ṣeré o. Tèmi bá ti ń rìn báyìí, èmi àti tight ni, torí dọ́là ó sì mọ̀ mí lára. Èmi àti tight ni. Tí n bá lẹ̀ ń lo òde, ẹ lè rí mi kí n wọ tight. Bá ti wọ tight kì ní máa tún wá wọ nǹkan mi, torí mo lè lọ ṣe kí wèrè kan lọ pàdé mi lọ́nà. Èmi ò fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà o. Wàhálà ìbò bá rí mi party, mo máa jókòó rè, máa ṣe bí ọ̀dẹ̀ ni. Ìwọ lọ dá wàhálà lẹ̀. Ṣé ẹ mọ eré kan tí wọ́n ṣe ní ta ló mọ́kọ lọ, tó mú wọn, tí wọ́n mú ọkọ lọlé, tó mú ìyàwó lọlé? Ta ló ṣe? Kí lorúkọ? Ó dàbíi pé ṣé Rónkẹ́ Òṣòdì Òkè ló ṣe yọ ọkọ tí kí lorúkọ bọ́ọ̀yì? Bíọ́lá. Ẹ mọ Bíọ́lá, Bíọ́lá Kúìtà, Kúìtà Bíọ́lá tó mú ìyàwó ẹ̀ lọlé, Kúìtà Bíọ́lá tó mú ìyàwó ẹ̀ lọlé. Kò ń ṣe ọ̀rọ̀ kékeré. Ẹ mọ ìwà ọmọbìnrin yẹn gẹ́lẹ́. Ìjọ tí mo wo kinní yẹn báyìí gẹ́lẹ́, kí náà wá tán ṣe? Ṣé mọ́mì wà ní? Ṣé mo jẹ wọ́n lówó ni? Kí náà wá? Ṣé mo jẹ wọ́n lówó ni? Kí náà wá? Ẹni ọlá ta nìyẹn? Ẹ kí náà wá mi? Ṣé ẹ jẹ wọ́n lówó ni? Ẹ ṣé ẹ gbà àwọn mínírà ni? Ẹ kí lẹ wá wá? Torí mò ń gbọ́, ṣé mọ́mì wà lé tí wọ́n fẹ́ ra jẹ́ náà? Wọ́n dẹ̀ ní oní mínírà wọn kò má lọ jẹ́ ẹ̀ ti gbà àwọn mínírà wọn.
A sì ní nínú àbílẹ̀.
Wọ́n sì jẹ́ mínírà. Ẹ̀gbọ́n àwọn sáà pé ta ló ń yọjú mi rojú ẹni yẹn dáadáa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, ẹ mọ kàmú, ẹ wo Queen Abiola yẹn, ẹ wo ádá fún yẹn ọmọ mi Bello, Queen Abiola yẹn, ẹ mọ ìwà wò níjọ́ tán mú ìyàwó lọ kí yẹ. Ẹ ti rántí ẹ wo kí nìyẹn? Mo fi Ọlọ́run búra, ìwà ìyàwó yẹn ló wà lára mi. Máa jókòó bí ẹni tí ò ń sọ̀rọ̀ nìyẹn náà, máa wò yìí. Tí wàhálà bá dé, ó rọ̀ mí lọ́rùn. Èmi ò ń sá fún wàhálà. Mo fi Ọlọ́run búra. Àwọn tá a jọ lọ school wa àbí wọ́n dá mi mọ̀ gbọ̀nsẹ̀ ní school mi. Mo fi Jésù búra, máa jà ní ṣá. Ẹ bá kí bọ̀dá Àdìsá. Bọ̀dá Àdìsá ló jẹ́ ǹjẹ́ǹtù. Bọ̀dá Àdìsá ó jẹ́ ǹjẹ́ǹtù gan. Tí ẹ bá lọ pàdé ẹ̀wẹ́lẹ̀ ẹ̀wẹ́ ìfàn 32,000. Má lọ sanwó nù, má darẹ̀ láàmú, má lọ wá nǹkan tí ò sọnù. Ṣe é rí gold tí mò ń wá lẹ́ẹ̀kan ní 25 yẹn? Wọ́n ti ṣe gold yẹn, àfi àwọn ọjà yẹn sínú kinní ni. Ẹ má wọrí, ààyè náà ní láti àárọ̀. Ọmọ ìtì ẹ̀ try ah látàárọ̀. Adúpẹ́ fọlọ́hún. Ele 27,000 ni. Ṣé ẹ rélè? Omi ẹ̀ ga ju omi gold ni wọ́n. Ẹ wò bó ṣe wà yìí, mo wò títí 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 títí. Ah, mo sì lóde kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní máa sàmú, máa sàmú ń ságùdù ẹ̀ 27,000. Ìwọ tó bá wọ góòlù wá dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ bá tí n bá nínú ẹ̀ pa, tí n bá nínú ẹ̀ pa lórí ìdúró. Ẹ wòrán, 27,000 ni. Ah. I'm proudly onípàǹdà pàǹdà làǹtà. Ó ní tẹ bá ti rí wa lóde, kẹ máa pọ́n wálé, ẹ máa pè mí ní ìyá stop ṣe bẹ́ẹ̀, ìyàwó Àdìsá o, ìyàwó Àdìsá onípàǹdà lágbọ́tìkúyọ̀. Orí mi máa wú rẹpẹtẹ. Kàkà kí iná ẹ ní 3,000 ooo, ah, máa make sure yìí pé owó tí máa ná ẹ ó máa wọ 20,000. Máa bínú náwó yẹn ní 20K ni máa ná fún ẹ. Ah, orí mi á máa wú. Ohun tó bá mú ẹ tó kì mí ní ọba ńlá onípàǹdà, ah, orí mi á wú.
Orí mi máa wú báyìí, màá máa náwó yẹn fún ẹni, màá make sure pé 20,000 pé. Ṣùgbọ́n ohun tó bá ti lọ mú ẹ tó lọ pè mí lọ́ba ńlá òní góòdì, ṣé o mọ̀ pé òfin mi ṣe yẹ̀yẹ́ ni? Ṣé mo sọ fún ẹ pé mò ń ta góòlù? Èmi ò ta góòlù ń bí, pàǹdà làwa ń tà á. Tí bá fi pàǹdà ìsì orí ẹ ò pè pẹ̀lú ẹ̀rín tó ń rí yẹn, ó ń wò mí báyìí, ó dẹ̀ mi rí fẹ́lẹ́ dá mi báyìí. Eléyìí 25, ẹni ọlá ló mi rí fẹ́lẹ́ dá mi o, èmi gan mi rí fẹ́lẹ́ dá ẹ. Ẹ̀rí 25, ẹ̀rí bó ṣe dúró rí. Ṣé lè yí ògan góòlù? Ẹ máa sáré kiri kó lọ sáré kiri, kó kọlu mọ́tò, kó kọlu, kó lọ kọlu jẹ́rìí jẹ́rìí. 25,000, 25,000, ṣẹ́ẹ̀rí. Ó ní 18,000 lélẹ̀, ṣẹ́ẹ̀rí, 18,000 lélẹ̀. Eléyìí ó ní rose gold àti gold, ó ní gold and silver, 18,000 ni. Má lọ sáré kọjá kádàrà. Ohun tó bá mú ẹ tó lọ sáré kọjá kádàrà, wo ló ní problem ẹ? Bó ṣe wà ní ilé bẹ́ẹ̀ gbé problem ẹ. Crown Prince, mo kí yín o jàre. Ẹ̀yin tèmi lórí Facebook yẹn, mo kí gbogbo ẹ̀yin tèmi lórí TikTok, mi ní wá yín tì. Ẹ̀yin tèmi lórí YouTube, ah, àwọn YouTuber wọ́n máa ń náwó gidi gan. Ẹ jọ, ẹ ní sórí burúkú, ẹ ní sórí burúkú. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí. Ah, ẹ wọlé, ẹ rí bó ṣe wá. Eléyìí kọjá àjàgbàjàgbà. Ẹ rí bó eléyìí ṣe wá, ẹ rí bó eléyìí ṣe dúró. Ee, ó kọjá àjà. Ẹ rí ni, 23,000 ní. Kí mo pè fún ẹ? Ẹ rorúkà ẹ, 23,000. Ẹ rí inú ẹ bó ṣe rí. Wàhálà, Jésù kìí sí ń gbọ́. Bó o bá múrí múrí márùn, 100,000, ó máa ra jewelry mẹ́rin bí. Wàá máa pààrọ̀ ẹ̀, wàá máa pààrọ̀ ẹ̀, ó máa máa pààrọ̀ ẹ̀ ní bí ẹni tí gbọ́jọ́ kú òde tí kú. Torí àwọn èèyàn máa sọ pé kí lóde tẹ̀lé wà múra báyìí. Wàá máa pààrọ̀ ẹ̀ ní. Mo fi Ọlọ́run búra. Ọ̀rẹ́ ẹ̀ tó ti ń fi gbogbo jewelry kankan ṣakọ sí ẹ yẹn, ọgán máa ṣakọ sí. Wàá mú ẹ ní 18,000 méjì, kó mo ní 25 kan, kó wàá fi tó jó ní 30 àbí 35 sí, 100,000 ní mẹ́rin. O fẹ́ pa kú, o wá lọ ní 150 lọ́wọ́. Ikú pa everybody. Wọ́n ti dáràn ládùúgbò yín. Wọ́n á máa yọ síra wọn ni, wọ́n á máa yọ síra wọn ni. Tó bá lóde ilé wa yọ ní ìtọ́dún yìí máa fi parí 150 jewelry yẹn, ó parí gbogbo òde ọdún yìí. Ó máa máa yọ ní tó bá rẹ̀ máa ti lò mí, wàá tún change ẹ̀ kó o tó lo jewelry mẹ́fà tán. Òde mélòó ló òde mẹ́fà kọ́ ló fi lọ. Wọ́n máa tún lọ mi, wàá tún wá bẹ̀rẹ̀, wàá tún yí padà, ó tún ẹ̀ ń kọ ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí gbé sí, ó bẹ̀rẹ̀ sí gbé sí, ó bẹ̀rẹ̀ sí ẹ̀ ń kọ ẹ̀ lọ nìyẹn. Ibi tó o bá gbé wà ṣáfà àtíkè gbé, àtíkè ló wà fi gbé, wàá lè máa ṣayé ẹ lọ. O fẹ́ máa sáré, ìwọ náà fẹ́ sáré mọ́ ìkọlù kẹ̀kẹ́. Ah, ẹ kò ní jẹ́ tiẹ̀ kẹ̀, ò ní ṣẹ̀sìn ẹ tẹ́wàdúrà, ò ní ṣorí burúkú, ò ní ṣẹ̀sìn, inú ẹ̀ dẹ̀ máa dùn kẹ́, ó dẹ̀ máa ráàánú gbà. Ah, ọ̀rọ̀ máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Badoski, ọmọ ẹgbẹ́ wa àtàtà, padà wọn lóhùn. Ohun tí wọn náà gbé dání yẹn pọ̀ gan, agbára yẹn pọ̀ gan, agbára federal, agbára federal ni. Agbára federal ó yàtọ̀ sí agbára state. Ó yẹ yín ohun tó wà nílẹ̀ bí ká máa sọ̀rọ̀ Tinubu àti state governor ni. Ṣé state governor lẹ́nu tó Tinubu Nàìjíríà? Bó ṣe rí nìyẹn. Badoski, ìjọba òkè ni, má gbọ́ ìjọba òkè, federal, ìjọba federal ni. Ọmọ yẹn dẹ̀ tún lo ìjọba yẹn dáadáa. Mo like ẹ̀dá kú tó tó ọ́fíìsì ẹ̀ báyìí. Mo ní wéèdẹ̀ má fẹ́ kú ẹ̀yàn ní kinní kan pé ìwà olówó tó máa fi tó ọ́fíìsì ẹ̀ fúnra rẹ̀ náà. Silver ẹ máa fi mí lẹ̀. Ọmọ ẹ ó ní owó tó máa fi ṣèjọba ẹ̀, ó ní owó tó máa fi ṣe àìkàn máa ń tẹ ọ́fíìsì fún kálukú. Àwọn tó bá ti kó lọ́fíìsì, wọ́n ti kó gbogbo nǹkan tó wà lọ́fíìsì wọn lọ. Ọ́fíìsì ẹ̀ bó ṣe wà yẹn fúnra ẹ̀ ló bó ṣe fẹ́ kórí ló ṣe tó nǹkan ẹ̀. Ẹ lọ wábi jókòó sí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run kẹ ọmọ yẹn gan náà jẹ ìkó ń jẹ bàjẹ́. Ó lè ti arrange ara ẹ̀, ó ti arrange ara ẹ̀ náà. Mi ìṣeré, kò ń gbé fake life. Ìgbà tó máa kọ́kọ́ kọ́lé, ẹ̀mọ̀ pẹ̀lẹ́ kó tó kó báyìí ló kọ́, kò jẹ́ kílé yẹn tóbi, ó ra ṣe níwọ̀nba tara ẹ̀, ó ra ṣe. Àbí kò ti kọ́lé kó tó ṣèjọba ni? Ó ra ń tajà ẹ̀. Gbogbo èmi náà wò sí wò sí, ẹ fẹ́ ra rẹ̀ sí, ẹ fẹ́ ra nǹkan oríṣiríṣi ẹ̀ ló ń ta. Ó ti rá ń ṣe business ẹ̀ wẹ́rẹ́. Gbogbo ètò láwọn tó wà táwọn Davido jọ ń ṣọ̀rẹ́ yẹn, ẹ mọ̀ pé pàdíjọ Davido ní tẹ́lẹ̀. Ṣé èèyàn máa tẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣé kò ní rí tiẹ̀ ṣe lára wọn? Lady yẹn, ó utilize owó yẹn dáadáa. Àwọn pásítọ̀ London yẹn ti mọ̀ nà ẹ má dárúkọ wọn. Ó máa ń bẹ́ gan pàápàá, má ti ń tàyàn pé ṣé máa wò mí, mi ìfẹ́ dárúkọ pásítọ̀ yẹn ní pásítọ̀ London. Ó ti yé yín. Wọ́n jọ wà, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti ràn lọ́wọ́. White lace for man, ah, white lace ó kún bíbí, ó kún bíbí. Wò wá bá mi mú white lace. Mo ní white lace 15,000. Sáàmù white lace wà kán rí. Mo ní ká bá mi fi white aṣọ tá a polówó lánàá ẹ láàárọ̀ yẹn, ìjẹ́ fi wọ̀n wọ́n fún mi ní white lace ó ní 15,000. Ah, mo ní látòrí 15,000 ní white lace mi ti bẹ̀rẹ̀. Ẹ sísà, kò síbi tẹ́ ẹ máa wò dé tán wà ní kílẹ̀ wò. Bá mi tú, bá mi tú. Ah, mú mi mú wò tí ò ní wò. Ah, ẹ wò, ẹ wò eléyìí, 15,000 ní eléyìí, daddy, 15,000 ní. Ó ní stone, 15 ní, 15,000 lọ́pàá márùn. Ó ní eléyìí, another white rè. Ó yá, ẹ fún mi ní kíni kíní ètò àpolówó àwọn kíní ìpíkè. Daddy kan ló fẹ́ ra white, àwọn nídìí white fún ẹ. Wò, ẹ wò eléyìí, ẹ wò, 15,000 ní ọ̀pá márùn. Ó ní stone nínú. Ṣé ẹ ti rí? 15,000 ní léèsì ni, snow white dẹni, ó funfun ní gbẹ̀gbẹ̀gbẹ̀, ó funfun ní. Eléyìí náà pè ní piqué, àwọn piqué 35. Ẹ fún mi ní ẹ kí lórúkọ polish lace, polish lace ọkùnrin white. Ah, Islamia, ó ga.
Polish lace oní 125.
Irọ́, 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 irọ́. Eléyìí white oní 30. Mo rí o, mo ṣì wò. Ṣé ẹ̀gẹ́ síbẹ̀ yẹn ni? Èmi ò rí bí o.
Polish lace yìí ló ń sọ.
Ah, kò dáa, ẹ bá mi wò. Ẹ wò eléyìí, piqué leléyìí ń jẹ́ 35 ni. Mo ní different design tẹ bá fẹ́, mo ní different design, 35. Ó yá, mú polish lace eléyìí wá. Polish lace eléyìí tá a já ń jọ tí ìjọ ọ̀la já polish lace tuntun yẹn, èyí tó fẹ́ lẹ́yìn. Báwo ló ṣe ń wò mí báyìí? Polish lace oní 30,000. Àbò ń ṣí ni, kí ló ń bá pélé yìí náà ni polish lace tí mo pé òun àti tá ìjọ ta òun àti piqué la já papọ̀ last week now. Wọ́n fẹ́ dorí mi rúnú ṣọ́ọ̀bù. Àwọn ọmọ tó wà ní ṣọ́ọ̀bù gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù mi. Ẹ white ẹ̀dà, ó dẹ̀ ṣe bí ìpè kínní. Ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Eléyìí 30,000 lélẹ́yìí. Ṣé ẹ rí? 30,000. Ṣé ẹ ti rí? 30,000 lélẹ́yìí, ọ̀pá márùn, 30,000. Ó yá, gbé odidi lẹ gbé wá báyìí. Ó yá yá, elé wá gbé yẹn lẹ. Ẹ̀yin tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yìí, ẹ wọlé òun lélẹ̀. Polish lace ni, 35 ni. Ṣé ẹ ti rí? Ẹ̀yin tí mo ẹ ṣáà nígbà mo já ń bíbá ní bóyá ìjọ Thursday àbíjọ wò ni. Àwọn ọmọ yẹn kò yé wọn mọ́. 30,000 ni. Ó wà òkè ìbàjẹ́. Mo ní àwọn aṣọ yẹn lóríṣiríṣi. Tó bá dẹ̀ fẹ́, mo ní oní 125. Mo láṣọ ọkùnrin gan, mo láṣọ ọkùnrin, mo ló ní 125. Mo ní white, mo ní Swiss Williams, aṣọ Switzerland, aṣọ Swiss ńlá ni, Swiss Williams tọkùnrin, 250,000 lọ́pàá 10. Mo ní black, mo ní black colour, mo ní black, navy blue, mo ní ash colour, butter colour, colour náà ti ń pè é. Mo ní black ẹ̀ àti brown, mo ní sky blue ẹ̀.
250 ní ọ̀pá 10. Mo ní àwọn aṣọ ọkùnrin dáadáa. Tẹ bá dẹ̀ fa àtìkù, àtìkù mi bẹ̀rẹ̀ láti alóní 30 abélò láti kú kékeré, àtìkù kékeré 30 àbí 25? Ok, 25. Alóní 25, alóní 50, alóní 60, alóní 120, alóní 180, ọ̀pá márùn. Ever. Badoski. So gẹ́gẹ́ bí ọ̀tá àǹsọ́lọ́ kójò tó dé, ẹ jọ̀ọ́, ẹ ṣe òjàre fún Princess Fọláṣadé Adéjùmọ̀kẹ́ lórí Facebook. Wọ́n ní, "Mama Ọbánlá, your lace are very fine and pocket friendly." Bẹ́ẹ̀ ni, mi ò ṣeré. Gbogbo ọjà mi ni, gbogbo ọjà mi ni, kò ń ṣe tẹni. Gbogbo ọjà mi ló cheap, gbogbo ọjà mi ló cheap. Mi ò ń ṣe, kò ń ṣe láti ilẹ̀ ní gbogbo wọn tó ti mọ̀ mí lórí Facebook for long time. Mi ò ń ta ọjà tó wọ́n. Tẹ́ ẹ bá rí ọjà mi kò tọ́jà yẹn bá wọ́n, ẹ lọ wo iye tí ẹlòmíì ta ọjà yẹn tó jẹ́ irú ọjà yẹn gangan, bóyá kékeré ẹ̀. Láti ilẹ̀ mi, even láti school mi, láyé mi, èmi máa ẹ bá mi fún mọ́là, èmi máa èsì kan máa shit èèyàn. Mi ò like shitting. So èmi fúnra mi náà, mi ò like, mi lè shit èèyàn, you understand? So tí n bá ti ń rí àwọn, mo ní peach lace sí, ah, peach lace, àní peach lace dáadáa, ah, ah, ó wà ń bí, àní peach lace sí dáadáa. Ẹ send message mi lórí 07060403600 0. Wo bá mi fẹ́ni tó ń lọ yẹn, ẹni tó ń tọ̀pá lọ yẹn ngbà.
Mọ̀ ẹ pẹ́ ni ẹ ẹ̀dá dúró.
So peach laces tó wà, ẹ send message mi lórí +23 +234 7060403600, 07060403600. Ẹni ọlá bá mi gbé lace yẹn wá. Peach nìyẹn lọ́ọ̀kan yẹn, bá ń gbé wá. Peach yẹn 30,000 lọ pa àbẹ́rẹ́ láta aṣọ yẹn. Ṣé 30 àbí 25? Ẹ 30 ni. Mo ní 30, mo nínú piqué náà. Èbí peach lélẹ̀, ṣé peach lélẹ̀ ìkẹ́ peach rẹ̀ 30,000. Ṣe ti rí stone pọ̀ nù ẹ̀? Mo ní peach colour ni fóònù ẹ̀. Kí náà ti ń pè léèrè bẹ́ẹ̀ àbí kì í ṣe peach? Ẹnu ọlá, ṣé kì í ṣe peach ni? Peach ni, peach ni, peach ni. Torí mo pé láàárọ̀ èèyàn kan, àwọn kan rà láàárọ̀, mo ta márùn ẹ̀ láàárọ̀. So bàtà máa wò, peach náà sọ, peach iná mú láàárọ̀ tí mo fi mọ̀ pé mo ní peach. Tẹ́ bá sì fẹ́, mo sì ní tó téèyàn 10 aṣọ peach ni. Mo dẹ̀ ní ẹni ọlá fún mi ní piqué yẹn, peach colour. Ṣé ìtẹ́tí gé wà ń ta òun ni mò ń wò bí mo ní peach. Ẹni ọlá ní aṣọ tó jẹ́ kinní náà, lace oní 45 yẹn, ó yẹ kí peach ẹ̀ ṣì wà. Ṣé pink nìyẹn náà? Peach nìyẹn. Is it wow? Pink nìyẹn. Ẹ wọlé piqué lélẹ̀. Mo ní colour mi ṣẹ́rí, mo ní colour aṣọ yìí mi, I design mi. At least ike yìí mo ní tó